Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́ o, ẹ mà kásán, etí tẹ́ ẹ mà fi ń gbọ́ wa ò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní rí ohun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á jí, ẹ má jẹ́ á sùn. Ẹ má jẹ́ á sùn nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Fáńfàní ìwọ tó o bá mọ̀, ẹ tún jáde kẹ́ ẹ wá gbọ́ bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah! Aláwọn ará bíi ẹranko gbà ni wọ́n. Àwọn ISWAP ni o, àwọn ISWAP agbésùmọ̀mí, àwọn ISWAP ọ̀dájú, wọ́n ti ṣe é o. Débi pé wọ́n ṣe fídíò. Ah! Ah! Ọlọ́run, ẹ̀wẹ̀ yín náà wẹ̀mí èèyàn bó ṣe ṣòfò. Wọ́n ṣe fídíò ibi tí àwọn ti pa àwọn sójà mẹ́ta, wọ́n dá wọn kúnlẹ̀ ni. Wọ́n ṣe ibi tí àwọn ti pa sójà ọmọ ogun Nàìjíríà mẹ́ta ní Yobe, tó dẹ̀ jẹ́ pé wọ́n dá àwọn sójà mẹ́tẹ̀ẹ̀ta ìkúnlẹ̀, wọ́n dẹ̀ gbébọn sí wọn nípàkọ́. Ṣé bẹ́ẹ̀ ti rí? One Nigeria, one Nigeria. Ṣebí na one Nigeria we dey see so so. Bẹ́ẹ̀ ni, one Nigeria náà rèé o. Ẹ wò ó. Àwọn ISWAP ní àwọn Islamic State Western Africa Province, ìyẹn ISWAP tí gbogbo wa mọ̀ sí Jamilat. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti release fídíò. Wọ́n ti release fídíò ibi tí àwọn ti ń pa sójà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Kódà wọ́n gbébọn lé wọn lẹ́yìn orí, tọ́kọ̀bọ̀ fún wọn pàṣípàṣẹ. Bẹ́ẹ̀ ni ìṣẹ̀lẹ̀ fi jẹ́ kó yé wa pé àwọn ará bíi kó àwọn sójà náà ní Kamuya àti Azare area, ìyẹn ní state yẹn náà. Wọ́n dẹ̀ show fídíò ibi tó jẹ́ pé àwọn sójà yẹn ti kúnlẹ̀. Áá, sójà Nàìjíríà, wo bó ṣe gbọ̀pọ̀. Ẹ wo bó ṣe gbọ̀pọ̀ débi pé àwọn sójà kúnlẹ̀. Àwọn sójà yẹn dẹ̀ introduce ara wọn as member of Nigeria Security Force. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ rí pé wọ́n ṣí ojú wọn, wọ́n dẹ̀ rọ́ bájínátù lé wọn lórí. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó. Ṣé ìlú yá sọ fún yín pé orílẹ̀-èdè ti tán? Orílẹ̀-èdè mujẹmujẹ òun ló dẹ̀ kù. Orílẹ̀-èdè mujẹmujẹ ló kù. Now ẹ wá máa gbọ́, wọ́n ní since the death of jazz leader, ìyẹn Abubakar Shekau, ISWAP has been consolidating its grip in location around Lake Chad. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ti pa olórí wọn, àti ìgbà yẹn níjà yìí ti bẹ̀rẹ̀ o. Wọ́n ní the sect membership has swollen with the defection of hundreds of Boko Haram fighters. Tó túmọ̀ sí pé lára àwọn ọmọ Shekau bíi 100 ni wọ́n padà wá sọ́ra wọn di ISWAP yìí o. Bẹ́ẹ̀ ni o, ni wọ́n padà wá sọ́ra wọn di ọ̀nà yìí o. Ẹ máa gbọ́, wọ́n ní the terror group has caused over 100,000 deaths and displaced of millions of people, mainly in Adamawa, Borno àti Yobe. Ẹ máa wo iṣẹ́ láabi tí wọ́n ti ṣe, adúrú iṣẹ́ láabi tí wọ́n ti ṣe. Wọ́n ti pa èèyàn bíi 100,000 ní Yobe, Adamawa àti Borno. Àà, nílùú tó lọ́ba tó níjòyè, a ò dẹ̀ rí kọ́ ṣe kankan sí. Is this how we go dey look? Ṣé bá ṣe máa wò náà rèé? Is this how we go dey look? Ṣé na like this e go dey dey? Ṣé bá ṣe máa wò rèé? Àbí ṣé bá ṣe máa wò tá a dẹ̀ ní rí kankan ṣe sí i? Ẹ̀yin náà wá wò. Now ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ní à ó tó wọn ò ní declare state of emergency o, ṣùgbọ́n ti declare lórí ti river. Ẹ máa rí. Bẹ́ẹ̀ nìkan ní à ọpọlọ àwọn olóṣèlú nìyẹn o. Bẹ́ẹ̀ ẹ wò ó, ó ti wá di gòbé báyìí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé lára wọn náà wà ní Rivers State. Bẹ́ẹ̀ ni tó ń ṣiṣẹ́ agbára, tó lè jẹ́ pé ó pẹ̀lú àwọn tó tún dúró fún àwọn tó ń jíyàn gbé. Orílẹ̀-èdè ti tán sẹ́ẹ̀, orílẹ̀-èdè ti tán. Bẹ́ẹ̀ nìkan yà lára àwọn olórí yìí, lára àwọn olóṣèlú yìí, wọ́n á máa rẹ́rìn-ín.
Wọ́n á tún máa rẹ́rìn-ín, wọ́n á máa fi àwọn ará ìlú ṣe yẹ̀yẹ́ nítorí wípé iṣẹ́ wọn ti down ni, iṣẹ́ wọn ti down. Ẹ wò ó, wọn ò lè declare state of emergency fún àwọn tí wọ́n ń pa àwọn tó ń jí gbé bẹ́ẹ̀. Wọ́n lè declare state of emergency lórí river. Oh yeah, this is a failed country. Bẹ́ẹ̀ ni, this is a failed country. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kí bàbá Tinubu declare state of emergency ní o. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ wípé oníkálukú á lè ṣọ́ra, ṣùgbọ́n wọ́n ṣe yẹn, wọ́n pọ́n lọ bọ́ sí river, wọ́n declare state emergency. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wọn pé ṣẹ̀dá àwọn northern politician yìí, wọ́n ń sọ pé àwọn gbọ́n tó bá ti dórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko, ìgbà tó jẹ́ pé àwọn ló ń lò wọ́n. Bẹ́ẹ̀ ni, ìgbà tó jẹ́ pé àwọn ló ń lò wọ́n, wọ́n máa sáré dìde. Ẹ gbọ́ tó ń sọ pé anybody must not àbí should not kill ẹni agbésùmọ̀mí. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ kojú àwọn agbésùmọ̀mí padà, láti fi hàn wípé ó dùn mọ́ wọn nú bí wọ́n ṣe ń pa àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ nìkan ní kọ́ pé àwọn máa mọ nǹkan tó ń ṣe. Àwọn ará bíi fẹ́ take over ìlú ní pátápátá, torí ẹ̀ lọ́ ṣe fẹ́ jẹ àwọn sójà run. Wọ́n fẹ́ take over ìlú ni. Àfi kọ́lọ́run ọba kó gbà wá ní o, nítorí wípé torí ẹ̀ la ṣe ń pariwo pé Yorùbá Nation la fẹ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe ń pariwo pé òmìnira orílẹ̀-èdè wa òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká bọ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká bọ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ tún wá máa gbọ́n tẹ́lẹ̀ sọ. Eléyìí jẹ́ kó yé wa pé tó bá jẹ́ pé àwọn ọmọ ogun Nàìjíríà ló mú àwọn agbésùnmọ̀mí, wọ́n máa gbé ṣíà fún wọn. Kódà wọ́n máa ní kó feel at home, kó feel free. Ìgbà tó bá yá ló kàn máa gbọ́ wọ́n ti ronú pìwàdà. Àbí before you know it, wọ́n á gbọ́ pé wọ́n ti ronú pìwàdà. Ah, Nàìjíríà, sórílẹ̀-èdè náà rèé. Bẹ́ẹ̀ ni, sórílẹ̀-èdè náà rèé, orílẹ̀-èdè tó jẹ́ pé wọn ò tiẹ̀ kí ẹ ẹ̀mí ará ìlú. Ẹ̀yin náà wò àwọn sójà tó padà nù sí, wọ́n fi rídíkù Nàìjíríà nítorí wọ́n jẹ́ kó yé wọn wípé àwọn sójà wọn ò tó kankan lọ́wọ́ wọn. Ẹ wo, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Mo fi sọ pé a ó máa bẹ ọ́ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ náà wò. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún fún orílẹ̀-èdè mi. La fi ń kí yín pé ó dàbọ̀.